Ní ìwé mímọ́ lí wí bá ẹgbẹ̀rún ẹ̀ á ṣubú. Ó làkórí tòní. Kọ́ bá ti gbọ́ tẹ́lẹ̀ bá ní, ẹ̀ á ṣe ọ́ lé kàyéfì. Ojú rẹ̀ á ṣe fìrí lùgbà kọ́ bá métí rẹ̀, kọ́ bá mi gbọ́. Ẹgbẹ̀rún ẹ̀ á ṣubú. Mo gbàdúrà kọ́ ọ, wí a sí lọ́ra ẹgbẹ̀rún kà kọ sílẹ̀ ọ̀rọ̀ Ọlọ́run, kò wí á ṣubú lẹ́gbẹ̀ẹ́ ọ̀dọ̀ rẹ̀. Nínú orin David, orí 91, orí 91, ẹsẹ̀ 7 lébẹ̀. Ẹgbẹ̀rún ẹ̀ á ṣubú lẹ́gbẹ̀ẹ́ rẹ. Ẹgbẹẹgbẹ̀rún á dè ṣubú lọ́ ọ̀tún rẹ. Ṣùgbọ́n kán ti ṣubú tòní, kálẹ̀ ti rí mọ́ tòní, kí accident ti pa ń tòní, kí àjàkálẹ̀ ti lọ́rùn rán tòní, àjàkálẹ̀ àrùn ti lọ́rùn rán pa tòní. Ẹ á sé sàkání rẹ o, ẹ á ṣubú lẹ́gbẹ̀ẹ́ ọ̀dọ̀ rẹ o. Kàn ìpè lẹ́gbẹ̀rún, ẹgbẹ̀lẹ́gbẹ̀ àbí ẹgbẹ̀wá. Ẹgbẹ̀rún òun ni ogba mẹ́rún, wọ́n jákun sópọ̀, wọ́n pè lé ẹgbẹ̀rún lédè òyìnbó, 1,000. Wà á ti rírí kán tó òkú ọ̀nìyàn 100 péré kán tó sílẹ̀. Pé mi wo kí alẹ̀ tẹ́ a kún tó. Kán dẹ̀ 100 ni, kán mú ṣe méjì. Kẹ́ a jó gba, ó gbà ní lọ́nà mẹ́rún. Ọyọ̀ bá ní lérò. Mọ́ṣúárì gan kò á yí ọ̀, kò á bá ogba àbí ẹgbẹ̀rún lébẹ̀. Ibi kan gbókú pamọ́ sí. A jẹ́ pé nínú àwọn òrùlé ńlá, òun ni wọ́n tẹ́ a bá òórùn bá. Kéètì ṣe ṣe, kàn ṣe aṣubú, kàn ṣe akú sọnù, kàn ṣe arun ṣuṣuṣu. Ẹgbẹ̀rún, ẹgbẹ̀rún ọ̀nìyàn, ọ̀nìyàn bí tẹrẹ, ẹ á ṣubú, ẹ á kú. Torí kẹ́yìn, torí pé hàn sí lábẹ́ ààbò. Kó ọ̀yàn bá ti mú sí lábẹ́ ààbò, òparun ò jìnnà sí o, ikú ò jìnnà sí o, àdánù ẹ̀ jìnnà sí o. Òdẹ́mìíràn légbodò ẹ̀ jìnnà sí ọ o. Ṣé wẹ̀ lábẹ́ ààbò Olódùmarè? Kó bá lọ sí ẹsẹ̀ òkíní orí Bíbélì kì mẹ́ka, orin Dáfídì, orí 91, orí 91, ẹsẹ̀ 1. Ọ̀nì kan bá gbé ibi ìkọ̀kọ̀ ọ̀gá ògo, òun ní ya gbé ní abẹ́ òjìji Olódùmarè. Ibi ààbò lè yí ni o. Èyí ní yàtọ̀ sí ibi ààbò kì í àlùfáà jẹun jẹun à ń tàn án. Àyẹ́kọ́ mọ ìrìn àjò, àyẹ́kọ́ ya sábẹ́ ààbò kó dúró sí ṣọ́ọ̀ṣì bóyá bí ọjọ́ 21. À ń tàn án a jẹ. À wí hàn lépa ìgbàlà ọkàn rẹ. Òun nìkan nídìí yóò mú ọ lọ síbi ààbò. Kó bá ti dàtúnbí, kó kọ ẹ̀ṣẹ̀ rẹ sílẹ̀, kó rí oore ọ̀fẹ́ gbà lọ́dọ̀ Ọlọ́run, kó Ọlọ́run dá ọ, kó mú dá ọ lójú nípa ẹ̀mí rẹ̀ wí, mo ti dáríjì ọ́. Wàá ló bá làjà àlàáfíà láàárín ìwọ àti Ọlọ́run Olódùmarè, òun níbi ààbò. Ìyẹn rá kó bá ti mú sínú abẹ́ ààbò bẹ́ẹ̀ yìí ni, inú ewu náà ẹ̀ yà. Ẹ̀ á ṣubú ẹgbẹ̀rún, kẹ́ẹ̀ra òdì kan á mú ṣubú torí pé ibi kò lòdì, ibẹ̀ náà dúró sí. Wọ́n dúró sínú ẹ̀ṣẹ̀ ran, wọ́n dúró sínú òpànìyàn, òmùtípara, òrédè òru, àgbèrè, òbọ̀rìṣà, jìbìtì, olè. Wọ́n dúró sínú owú jíjẹ, òlára ọmọnìkejì. Wọ́n dúró sínú ká jẹ́rìí èké, ká ṣèdájọ́ kẹ́ẹ̀tọ́. Wọ́n dúró síbi ká lo òṣùwọ̀n èké, ká mú atajà. Ibi burúkú náà dúró sí. Wọ́n dúró sínú ẹ̀ṣẹ̀ àgbèrè àti kété ohun burúkú ayé pátápó lòló. Kọ mínú Ọlọ́run Olódùmarè, kọ mọ́ bà ẹ́ jẹ́. Inú ibẹ̀ náà dúró sí. Rúrábà, ẹ̀ á ṣubú, ẹ̀ lọ́ra ẹgbẹ̀rún ká ṣubú. Ẹ̀ á ṣubú, ẹgbẹ̀rún á ṣubú lẹ́gbẹ̀ẹ́ ọ̀dọ̀ rẹ torí pé wọ́n ti ọnú ìgbèkùn, wọ́n ti kó wọn lérú. Ẹ̀ á ṣubú torí pé wọ́n kíyè sọ́ra èso kankan pẹ̀lú ipò kan ẹ̀yà àti ibi kan dúró sí. Ẹ̀ á ṣubú torí pé wọ́n sí lábẹ́ Ibi ìsádi ti Ọlọ́run Olódùmarè. Ẹ̀ à ṣubú torí pé hàn lè mọ̀ lára, hàn lù bẹ̀rù Ọlọ́run nínú ọkàn rẹ̀, ọkàn rán. Ẹ̀ à ṣubú torí pé hàn lé òótọ́ ni ẹ̀mí Ọlọ́run ibi kan rò pé wọ́n fẹ́ mọ̀sẹ̀ sí, kan tí a ta lánìí, iná ọdẹ nàkútẹ́ ti sẹ̀ràn ẹ̀ bọ̀. Ẹ̀ à ṣubú torí pé hàn dúró dáadáa, hàn dúró déédéé. Kọ̀yàn bá rìn níbi kọ̀nà, ó ti ṣe gbókogbòko, kọ̀kàn ṣe ọkọ̀ àjàgbé gan ni. Kọ̀nà bá ṣe gbókogbòko, ké obì ká mọ́sẹ̀ sí níbẹ̀. Odidi ọkọ̀ àjàgbé, ọkọ̀ eléjò, ó yóò ṣubú o. Kọ́ à ṣe létẹ̀rẹ́ bá, kí òun kọ́ à ṣe, kò jẹ́ pé wẹ́ à ṣubú. Kọ́ bá ti dán ní ògbàlà, dúró ṣinṣin. Ìmọ̀ràn ìyẹn rárá nínú Olúwa. Ìkí dúró ṣinṣin láàrin yẹsẹ̀. Láàrin yẹsẹ̀, láàrin bojú ẹ̀yìn, láàrin gba òdálágara àtòdánwò láàyè nínú ọkàn rẹ. Ikọ̀ dúró ṣinṣin kó mọ̀ bá ṣubú. Lẹ́yìn yìí nìsíkọ́, mú Ọlọ́run mú ṣe ibi ìsádi rẹ. Mo wí wàá aṣọ ìgùn. Ògùn kò jẹ́ pé ẹgbàrá kò ṣe, ẹgbà ń sílẹ̀ lẹ́jọ́ òbí. Mú Ọlọ́run ọ̀gá ògo, mú ṣe ibi ibùgbé tẹ̀rẹ. Bẹ̀ẹ̀ sí agbé látòní lọ o, lábẹ́ òjìji Olódùmarè. Kó gbọ́rọ̀ rẹ̀ gbọ́, kó lè gbàgbọ́ nínú rẹ̀, kó sinmi lé. Ògbẹ́ láàbò Ọlọ́run la dájú lórí ayé rẹ̀. Kó bá jẹ́ pé lóòótọ́ la ti tó ọ bí, àbí wọ́n ṣẹ̀ fẹ́ dàtúnbí lónìí, Jésù Kristi ṣèlérí wí, àjákun mú ayé rẹ lẹ́yìn ìgbà kan ti dàtúnbí, à mú ayé rẹ, à mú pamọ́ sínú òun náà dẹ̀ nínú Ọlọ́run. Ọ̀rẹ́ kọ́ni kó gbójúgbòyà bí sójà àbí agbára ẹ̀mí òkùnkùn àbí èṣù. Kárìyá mú ọ, á kọ́kọ́ pa ẹ̀mí mímọ́, á pa Jésù Kristi. Ajákun yá pa Ọlọ́run fúnra rẹ̀, kí tí yóò rí ọfà jáde, kí tí yóò pa ọ lọ́ra. Èsùn ìjà kà ń ṣe sí ọkọ̀ dà yóò pa ọ lọ́ra. Ògbà kí ọ̀tá gan bá kóra jọ pọ̀ kàn á kàn dìde wùú bí ìkún omi kò rú ìbọ̀. Bí òun Ọlọ́run ajákun gbé ọ̀págun, wọ́n á gbé dìde lòdì sí wọn wí kàn dákẹ́ jẹ́, kàn dúró jẹ́, ẹ̀ àdè sèyìn sí èyìn ibi kan tí ń bọ̀. Òjó lórúkọ mi, ọmọ àbálábí tán. Ẹgbẹ̀rún aṣubú lé ẹ̀gbẹ́ mi, ẹgbẹ̀rún lọ́nà mẹ́wàá ẹ aṣubú lọ ọ̀tún mi, ṣùgbọ́n èsì kankan lọ́ra rẹ̀, lọ́ra òbí hàn ni. À á ṣe ọ̀dọ̀ mi, orí ìlérí yìí ni, ibẹ̀ ni mo dúró sí. Ire o.